Ah, òrìṣà wọlé.
Exactly. Yes, sir.
Ẹ tí rí Ẹ tí rí ibi tẹ́ ẹ ti wá àlùmọ́ọ́nì.
Òun nìyẹn.
Àní ẹ rí ibi tẹ́ ẹ má débẹ̀ o. Ilẹ̀ òòṣà ni o, kì í ṣe ibi tẹ́ nìkan lè tẹ̀ débi tẹ́ wà kankan bẹ̀. Ẹ má gbìyànjú ẹ o.
Ẹ sà, ó ní nǹkan kan tí mi ò rántí láti sọ fún yín.
Bíi kíni?
Òun ni wípé bí ìlú ṣe ń jẹ àǹfààní tiwa, Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa máa jẹ àǹfààní wa.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ yóò ní gbòkó.
Wọn ò fẹ́ ẹ orí ilẹ̀ òòṣà wọlé lẹ́ẹ̀lọ́ máa wá nǹkan kan. Ẹ má dán wò, ẹ má da ṣọṣọ láṣà o. Gbẹ́gun bá dán wò, yóò dé èèyàn.
It's like you don't understand what I'm trying to say.
Kò yé mi.
Chief, ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé ìlọsíwájú àbẹ́ ìfẹ́ kí ìlọsíwájú àti.
Ìlọsíwájú òde nígbà tí wọ́n bá dé ṣètò ẹ bá lọ lọsíwájú, òòṣàlẹ̀ lọ tẹ̀ lójúmọ́lẹ̀.
Àtẹ òòṣà mọ́lẹ̀, as in the mineral resources.
Ẹ ní kó gọmugọmu wà bí tẹ́ ẹ bá wà.
Odò ọba kú.
Ẹ mọ́ débẹ̀, gbẹ́gun débẹ̀ yóò dé èèyàn. Wọ́ tèmi mọ́ wíhun. Ọlọ́run ò ní jẹ́ kébì ó kí n jẹ̀gún mọ́yán ó dòdì wọ́n fẹ́.